Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin alájọṣe ará àdúgbò. Ẹ̀yin èèyàn jankan-jankan. Ẹ̀yin Islamic singers Kúnlé Lábàgàmì Àlàbí Akédègbè. Ẹ kú àgbọ̀dẹ o. Rere lájọ máa máa bára wa ṣe. Irú èyí la máa máa rí. Àjùmọ̀ lálẹ́ àgbà ìkà lọ́ọ̀bì kúnlẹ̀. Long life and prosperity. Ọmọ yàrá àmọ́kù. Ìyá òsè ẹ̀wọ̀n akọrin. Báwo lọ bá rọra màdìbà? Orí mímọ́ ọkùnrin láàbàkà. Nígbà àfikún. Aláwìyé àti tipẹ́tipẹ́ nóbi tòde. Ó lóyà sí wa tipẹ́tipẹ́. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kí Bọ́lá bá ṣe wá lọ́jọ́ sí. Tó kọ́ mọ́ bí òun lọ́ba ṣe, kó mọ́ bí òun rè. Láti mú sí àdúgbò Kúnlé Lábàkàtà lábẹ́ ẹ̀rín lọ. Tí bá sọ 25 years, 30 years ago. Ó mú sọ Àlàbí àbàkà. Aláwìyé kórè lọ́gá mọ́dà. Ọlọ́jọ́ òbí kan alóhùn òní dúpẹ́ àtàwọn ọlọ́wọ́ òní dákẹ́. Ọlọ́jọ́ òbí kan o, ọlọ́jọ́ òbí kan alóhùn òní dúpẹ́ àtàwọn ọlọ́wọ́ òní dákẹ́. Owó ọpẹ́ lóde ẹ̀dọ́gbò àjọmọ́nà ẹ̀ ṣe tẹ̀wá everybody ẹ ṣe gbà ó. Ẹ̀yin tí wọ́n tún lè jẹ́ o. Ẹ̀yin tí ẹgbẹ́ lè jẹ́ o mi o. Ẹ̀yin tí ẹ̀yin lè jẹ́ o mi o. Ẹ̀wọ̀n mi tó ń bọ̀ ó dáadáa. Owó aṣọ kò ní mi o. Ọ̀nà sọ́kọ̀.
Lọ́wọ́ ẹlẹ́dàá. Ìdí ọlọ́wọ́ bá ṣeré dé. Ilé ní ọdún lé lábàgàmì àlàbí ọkọ̀ pẹ́lú ọ̀nà. Ọ̀pẹ̀lẹ̀ ká aláwòye mi àwọn àbáàdà. Òun láti dúpẹ́. Àwọn olóhùn báyọ̀ máa ṣe ojúmọ́ tó jọ pẹ́ lọ́wọ́ pàṣẹ. Dáadáa fún sáà ọmọ rẹ̀. Ọmọ báyé kún ọ̀fun sí ìyá ìjọba máa ṣá. Arábàbí wa, òjíṣẹ́ agbẹ́lá. Olórí ọmọọba Akílẹ̀ Jìbùlá pátápátá. Ọ̀gá bẹ́ẹ̀ ní káàlẹ́ àwọn ìgbòmí máa ṣá ìgbàlá bá mi. Ó kó rere. Ọlọ́run bá ló bá tó. Onígbọ́lá náà lọ́wọ́ ẹ̀ o. Aláwìyí mi àmàdà. Gbogbo tí ń tó ṣe àkọ́kọ́ òun bẹ̀rẹ̀ lọ́mọ. Gbogbo yín tó ṣe bí lábàrá ìyá kí ló dé yín. Látòrí kókó sáré àyè ọ̀. Tóbi lórí ìsìnjàmbá èèṣù. Sílé káyà àkókò. Ó dárí bí lọ́dọ̀ ìyá. Ilé òṣìṣẹ́ ní abáṣà òkòkò. Àgọ́dì méjèèjì ló pẹ́ nílé. Mo ti rí lóko, mo pàdé òun lágbo. Gbogbo lọ́dọ̀ owó ọkọ̀ Yétúndé. Ojú Adénúgà, Àádọ́ọ̀dì, Abímbọ́lá, ọ̀rọ̀ mi Adénúgà náà wọ̀. Ibi ara orí ìtàgé táwa yìí. Òṣèlú jẹ́ kúlẹ̀tì. Ilẹ̀ DJ Kúlẹ̀tì. Ilé DJ. Ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. DJ Kúlẹ̀tì. Ilé DJ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.